Good afternoon, good morning, good
Káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá.
Ẹ̀yin tí wá Àti ti dé o, àwa tí yín, àwọn olólùfẹ́ yín. Yá, lẹ́ẹ̀kan sí i, àtúndí pé ká tó dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́, suggestion tẹ́ ń fún wa lórí gbogbo àwọn activities wa.
Really appreciate.
Ibrahim and Mariam Show.
Show.
So where you get to know about everything about life. We discuss life, everything. Ó lè jẹ́ a lè mú wá ní eléré, a lè mú wá ní discussion báyìí.
Seriousness.
So ìgbà míì wà, a lè decide lára àwọn activities wa náà ni pé a máa máa ṣe live program. Ẹ máa máa call in, ẹ máa máa béèrè one or two questions nípa àwọn nǹkan tá à ń ṣe, right? Èyí tá fẹ́
The most important thing ni pé, are we passing message?
Yes, I will pass a message.
Do you really get what you're passing?
So right, So that's the most important thing. So because nǹkan tá à ń fi ìgbésí ayé wa ṣe gẹ́gẹ́ bí Ibrahim and Mariam Show kò ní pé a fẹ́ impact positively in the society.
Show.
Kí ni àwọn lesson tẹ̀ ń kọ́ nínú àwọn nǹkan tá à ń kọ́ yín? We've discussed several very, very important issues. A ti bára wa sọ̀rọ̀ nípa holiday and our children, holiday period, So wife beater and all other stuff.
Wife beater.
So ẹ máa máa rí oríṣiríṣi topic tá a máa máa discuss. Then àtẹ̀ tí máa ṣe live program very, very soon. Ẹ máa ẹ watch out lórí a máa ṣe live program. Ẹ máa call in, a máa discuss raw, a máa máa discuss nǹkan tó ń ṣẹlẹ̀ nínú family, because important thing ó wà very, very important sí wa láti gbé ẹbí ró, láti jẹ́ kí àlàáfíà kó wà nínú ìdílé wa.
Where you can call in, make
So nǹkan tó jẹ́ Ibrahim and Mariam ní ogún nìyẹn. A fẹ́ kí society wa, we want to be a positive, I want to, I mean, be a positive change to our society, and that is the essence of our living. So we thank you for your support, for your messages and for everything you have done for us. Thank you. Give them a thumb up, a thumb up. So today we shall be discussing one very important issue. Kí ni issue yẹn?
Genotype ni.
Genotype, the issue of genotype.
So ní
Nínú marriages, several things ló máa ń ṣẹlẹ̀. Tó bá ti àwọn nǹkan kan wà tó jẹ́ pé a discover pé àwọn èèyàn kì í ṣe mọ́.
No, báyìí ló tiẹ̀ Ní ọ̀sán ìní ní cousin mi kan pè pé òun ti ń date ẹni fiancé for the past 5 months, 5 years rather. So pé ah, wọ́n tẹ̀ and it's getting serious now, so wọ́n fẹ́ lọ, wọ́n wá lọ ṣe genotype test pé kàn tiẹ̀ mọ either they are compatible or not. So unfortunately for them, ìgbà tí test result máa jáde, they are both AS, AS, AS. Ah, ó ti rí bẹ́ẹ̀.
Ṣé wọ́n lè fẹ́ra wọn báyìí?
Ṣé wọ́n lè fẹ́ra wọn? Ìyàwó sí obìnrin ti tètè ń wò pé ah, òun ò lè gbé wàhálà AS, bóyá káwọn tètè part ways.
Yàtọ̀ sí yẹn, ó ti àwọn nǹkan kan wà tó máa ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin these days. Tí ọkùnrin àtobìnrin bá ti yóò fẹ́ tán, tán ti nífẹ̀ẹ́ ara wọn gan, later wọ́n máa lọ ṣe kí ni? Tán bá wá lọ ṣe test, tán discover genotype wọn, ó dàbẹ̀ ni pé most of àwọn ọkùnrin àti obìnrin, wọ́n máa ń fẹ́ decide láti sọ pé káwọn go on pẹ̀lú marriage.
Ọlọ́run á wá.
Pé despite the fact that pé, for instance, ẹni tó jẹ́ bí AS àtẹnìkan tó jẹ́ SS, wọ́n jọ like ara wọn, wọ́n jọ nífẹ̀ẹ́ ara wọn.
No, ìyẹn ò tiẹ̀ máa sábà wọ́pọ̀. Èyí tó sábà wọ́pọ̀ ní AS àti AS kọjọ ni wọ́n wá máa tì sọ́lọ́run lọ́rùn pé Ọlọ́run á ṣe àwọn ní BSS.
Ọlọ́run ló Yeah, Ọlọ́run ní káwọn BSS.
Wọ́n dán Ọlọ́run wò. Irú situation bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀wọ́, kí la lè ṣe sí? Ṣé káwọn ọgbọ́n èèyàn bẹ́ẹ̀, ṣé kọ́ go on ni àbí kí wọ́n tètè túká that moment?
Yeah, but according to àwọn the medical practitioners, kí ni wọ́n sọ nípa each genotype? Ta ló lè fẹ́ra wọn? Ṣé AA àti A àti AS ló lè fẹ́ra wọn ni? Ṣé SS ó lè fẹ́ SS? Ó yá, ó yá, sọ fún wa tó ṣe bó mọ́ náà.
Ṣé ẹ mọ̀ pé a ní most common one tí gbogbo wa mọ̀ jù, òun ni AA, AS and SS.
Ó yá.
We still have AC, SC and I think ACS.
Àwọn yẹn ò sábà Wọn common, yeah.
Àwọn yẹn ò sábà common. Àwọn yẹn ò sábà common. But tó common jù òun ni AA, AS and SS. A nínú gbogbo àwọn category of genotype yìí ni AA lè fẹ́. AA can marry AS, SS, AC, SC, bẹ́yẹn bẹ́yẹn. But tó bá ti ń yẹ pé AA ó lè fẹ́ gbogbo, tó ti ń yẹ kúrò ní AA, AS ò lè dábàá rú ẹ̀ mọ́. AS ò lè sọ pé òun fẹ́ fẹ́ AS ẹgbẹ́ òun. Definitely wọ́n máa bí SS, though Ọlọ́run ló ń pín ọmọ o. Ẹlòmí àti ráwọn tó ní luck. Mo sì rí ọ̀rẹ́ mi kan tó ní tí mummy ẹ̀ bí ọmọ mẹ́fà, so they were so lucky, kò sí SS kankan nínú ọmọ wọn, kò sí SS kankan. In fact, wọ́n tún ní AA. So irú àwọn yẹn, wọ́n ní luck ní nígbà tó dúdú ni. But most nísìnyí, tí wọ́n bá bí SS kan lọ́mọ, tí wàhálà ẹ̀ bá dé, in fact, ìfẹ́ máa tán ni.
A fi àkókò yìí bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn tó jẹ́ pé family wọn sickle cells
Sickle cells, warriors.
Warriors tó wà ní family wọn. Ọlọ́run wá bá wa tọ́jú àwọn ọmọ yẹn. Ẹ̀ẹ́dẹ̀ ní fojú sunkún wọn. Ọlọ́run á jẹ́ kẹ́mi wọn kó gùn. Ọlọ́run á jẹ́ kẹ́ gbádùn wọn. I know many of them, they were going through pains.
Because tẹ́ bá rí ibi tí sickle cells warrior tó ti ń jẹ ìrora, in fact, ẹ wò ó, kí ló dé?
pains
Ìrora yìí máa ń pọ̀ jù. So láti in a nutshell, sickle cell SS, nǹkan tá a lè curb ni, nǹkan tá a lè stop wíwá sáyé wọn ni, tá a bá sì tètè ṣe ìgbìyànjú láti mọ irú genotype ni wo ni mo ní. Ìwọ ẹ̀yin ọkùnrin méjì tẹ́ pàdé, tẹ́ ríra, ẹ tètè, kó tó di pé relationship yìí máa serious, ẹ tètè fẹsẹ̀ sínú fiṣu síná, kẹ́ máa wọ́ bẹ ókè o, kí ni genotype o? Ìwọ tó o bá ti mọ̀, ẹ tètè ṣe test kẹ́ lè tètè mọ̀, so that tó bá ti jẹ́ AA lẹ́yìn AS lẹ́yìn méjèèjì, ẹ nílé go further ju tẹ máa wò pé, ah, àdẹ̀ ti pẹ́ o, ibo ni mo ti wá fẹ́ bẹ̀rẹ̀, kí ni mo fẹ́ ṣe báyìí sí?
Ẹ tètè
So tẹ bá ti yá tètè ń ṣe test, ẹ sọ pé AS lẹ́yìn méjèèjì, ẹ tètè quit níbẹ̀ yẹn, because tí SS ọmọ bá wà nínú ọyọ kan bá wà nínú ọmọ èèyàn.
Pàdé mi tó ti date lady kan for more than 10 years, lára àwọn kan tó mú topic wá gan nìyẹn o. Ọ̀rẹ́ mi kan, ó date lady kan for more than 10 years. Ha, Alhaji, ẹ máa káàsán, ẹ ṣe kíní kan kíní kan. Ṣé ẹ mọ lady tèmi àti ẹ ti wà for more than 10 years yẹn? Ó mà lóun ò ṣe mọ́. Ǹjẹ́ kí ló dé? Ah, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ara yín, tẹ́ jọ máa ń ṣe gbogbo nǹkan papọ̀, wọ́n jọ máa ń wáṣọ kọ̀ọ̀kan náà ni. But just suddenly, bọ̀bọ̀ yẹn dẹ̀ ṣe just like bí ètò sọ ti tọ̀rẹ́ yẹn náà, right? Tó yẹ pé suddenly lady yẹn kò sọ pé òun ò ṣe mọ́. Jẹ́ kí ló dé? Lady yẹn discover pé, yeah, òun SS lòun, AS lẹni tóun fẹ́ fẹ́. Lóòótọ́ wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n dẹ̀ jọ ń ṣe dáadáa pẹ̀lú ara wọn. So now ó wá ń ṣàlàyé ń sìn pé ṣé kóun go ahead pẹ̀lú ẹ̀, because argument ẹ̀ náà ni pé, ah, ṣé báwọn bàbá wa láyé ìjọ́un, ṣe bí àwọn manage ẹ̀ níbi pé as in pé wọ́n fẹ́ra wọn, wọ́n ṣe wọ́n check genotype ẹ̀ kí ni wọ́n náà.
Ah, àìsàn pọ̀ nígbà yẹn náà o, but àìsímọ̀ ìjìnlẹ̀ nípa ìlera tó máa fìdí ẹ̀ múlẹ̀ pé irú àìsàn báyìí ni. Nígbà yẹn, ní àwọn òwe tèmi kà ní wọ́n máa ń sọ pé nígbà yẹn pé ẹsẹ̀ ló máa ṣe sọ pé ọmọ àbíkú, àbíkú, àbíkú. Wọ́n máa ń pe irú àwọn ọmọ bẹ́ẹ̀ lábìkú láì gbà. Wọ́n sọ pé irú àwọn ọmọ yẹn náà máa ń refer sí pé àbíkú máa ń dà láàmú nígbà yẹn. So ó wà náà, ó wà nígbà yẹn, but ìmọ̀
Ok, àwọn náà ń pè ní bí kọ́kọ́ ọmọ ní àbíkú.
Àbíkú, sọ pé Àbíkú nígbà yẹn because sickle cell tó bá ti bí sí tó dẹ̀ tún sí ìmọ̀ ẹ̀, báwo ni wàá ṣe sọ ní kínní nǹkan tó máa gbárùkù tó máa fi díẹ̀ mọ́lẹ̀ pé, Okay, irú àìsàn tó ṣe ọmọ yìí.
So sickle cell, Ìmọ̀ ìjìnlẹ̀ ó tún ti lé sí technology. So science ó tún ti lọ síwájú sí i.
Ṣé mọ̀ pé wọ́n kàn nígbà kan máa wẹ̀ lágbo ni, wọ́n máa wẹ̀ lágbo, máa wẹ̀ lágbo, tó bá yá, ó ti irú ọmọ yẹn á padà. Wọ́n á ní wọ́n wá bí lẹ́ẹ̀mẹsàn-án kó tó dúró. Wọ́n á bí bóyá ìgbà tó máa dúró yẹn ló jẹ́ A tán ní luck àbí AS tán ní luck nínú ìyẹn ló tó dúró.
Mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, Okay, ṣé ó possible ẹni tó jẹ́ ASAS méjì tó bá fẹ́ra wọn, ṣó possible kí wọ́n padà ní luck àti ní bí AA kankan nínú ọmọ wọn?
Wọ́n máa ní AA bí cross yẹn ṣe rí. Wọ́n máa ní AA, but wọ́n dẹ̀ máa ní AS náà. Bí cross yẹn ṣe wà, AS AS.
So tá a bá mú AA àkọ́kọ́ papọ̀, AA ló máa fún wa. Tá a bá mú AA yẹn mọ́ S kejì, AS ló máa fún wa. Tá a bá tún wá bọ́ sí apá bí S eléyìí tá a mú mọ́ A eléyìí, AS ló máa fún wa. Tá a bá wá mú S méjèèjì papọ̀, ló ṣe máa fún wa ní SS. A rí àwọn ọmọ míì tó jẹ́ a rí àwọn family míì tó jẹ́ pé wọ́n máa ń ní more than one SS, tó jẹ́ pé SS méjì náà máa ní. Ìyẹn ọwọ́ Ọlọ́run ló wà. Ẹlòmíì dẹ̀ ní tó bá fẹ́ bí ọmọ àkọ́kọ́, Ọlọ́run á bá a ṣe, kò ní bí jẹ́ SS, ìkejì kò ní jẹ́ SS. Ẹ̀rú àwọn bẹ́ẹ̀ tọ́nà bá ti fún ní luck, wọ́n yà tètè fi dúró ní orí méjì. Ẹlòmíì dẹ̀ ní first try wọn báyìí, SS ní gbà ló bá tán. Ìwọ mo fẹ́ fẹ́, ó ti pẹ́ ta sí ń fẹ́ ra, ó ti pẹ́ ta sí ń fẹ́ ra, ìfẹ́ wà, ìfẹ́ wà. Tí SS bá gbé crisis wọn dé, ìfẹ́ á tán o.
Ó ga o.
Especially tó bá jẹ́ pé obìnrin ló ń insist pé, "Ah, ibo ni mo ti wá fẹ́ bẹ̀rẹ̀ sí nǹkan wá?" Ọkùnrin máa mú ẹsẹ̀ síta ní wá ní ọlọ́gbẹ̀ẹ́ ni, ìwọ ló takú sí mi lọ́rùn, ìwọ ló takú sí mi lọ́rùn pé dandandandandandandan. Ìgbà tá a ti jọ mọ̀ pé AS ni wáyé, àbá ti jọ So bí ó ṣe máa ń padà rí nìyẹn.
Àkàrà dúró sójú ọwọ́ kan.
Ẹ jọ, kò easy, but à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín ni. Àwọn tẹ bá dé world, tẹ bá rí tó ń kó àwọn SS warriors, we call them warriors, ìrora yẹn ti máa ń pọ̀ jù tó máa ń jẹ. Ìrora yẹn ti máa ń pọ̀ jù. Ẹ ráwọn míì, àfihàn wọn, ẹ ráwọn míì Haúsá dìde gángan ní from men looking báyìí ti mọ̀ pé SS lélẹ̀, ikùn ti máa wú, ara ẹsẹ̀ máa tínrín, apá máa tínrín, ojú máa yellow. Ìnira ló ń go through. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá lè dẹ́kun ẹ̀ ní, nǹkan tá lè dẹ́kun ẹ̀ ní?
It's true.
Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín ni, ẹ má pe àwọn ọmọ ìwé wá jẹ̀yà.
Actually, I understand pé sometimes wọn àwọn èèyàn máa sọ pé ìfẹ́ fọ́jú, but when it comes to the issue of AS or SS or whatsoever, we have to be very ìfẹ́ ò gbọ́dọ̀ fọ́jú because like bá a ṣe máa sọ̀rọ̀ pé before you embark on a journey, you have to think about the repercussion.
Tí SS kan bá dé family, Kò yẹ kí ìfẹ́ fọ́jú o, kò yẹ kí ìfẹ́ fọ́jú. Think about the repercussion.
There is a big repercussion when you decide because, okay, because of love, there is a big and bold repercussion to it. Would you be able to stand the test of time?
Títí repercussion yẹn bá dé.
So right, so kò ṣe pé a fẹ́ pín a fẹ́ pín yín o, but we just have to let this out.
Kó má jẹ́ Kó má jẹ́ pé ẹ wá máa bú Ọlọ́run.
We just have to explain this to you. We just have to expose you to this. We just have to let you know the hazard behind what you intend to do. So a fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹjọ gbé ìgbésí ayé àlàáfíà àti ìgbésí ayé ìdùnnú, because these days the cost of taking care of
Ẹni tó bá ń gbé Ìbàdàn, tó bá mọ UCH, wàhálà lásán lórí pé ẹ fẹ́ san ₦200, ooo, ẹ̀mí èèyàn á fẹ́ já. Tí a bá lọ fún eye clinic check up wa, èmi àtọmọ ojú, throughout that day mo ti máa ń book ẹ pé tí bá dé báyìí, mi ò ní ṣe nǹkan kan mọ́. Ká tó wá sọ pé èèyàn ní ọmọ ní crisis, ẹ wá lọ jókòó ti lọ hospital, kò dá. Ẹjọ́, nítorí Ọlọ́run, à ń bẹ̀ yín ni. Ẹ̀yin lọ́kọ láya, bóyá tẹ́tí nírò ẹ̀ lọ́kàn tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, ayé ọ̀nà ṣì wà, ayé ṣì wà láti tún èrò yín gbà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé ní tùbí nùbí, bóyá kíníkálukú máa lọ́nà tiẹ̀, because ìfẹ́ yẹn kò worth kẹ́ pé ọmọ wáyé kó wá jẹ́ ìrora.
Yes, it's true.
Ìfẹ́ tẹ́lẹ̀ ní síra yín yẹn kò worth kẹ́ pé ọmọ kan wáyé.
Let me tell you the fact. There's this reality.
Wọ́n máa discriminate ẹ̀.
At the end of the day, at the end of the day, tí ìnira yẹn bá pọ̀ jù, tí expenses, gbogbo àwọn owó tẹ̀ ń ná yẹn tó bá padà, ìfẹ́ yẹn máa padà túká ni.
Ó máa fade, Ló máa padà túká ni.
Ọkọ máa lọ lọ́tọ̀, especially tọkọ bá mọ̀ pé òkè ìyàwó òun ló ní.
Bí ọkọ tiẹ̀ lọ lọ́tọ̀, Tó bá jẹ́ mùsùlùmí, ọkọ lè fẹ́ yàwó mi. Ìgbà yẹn
Obìnrin ló máa wá dà sí wàhálà.
Ìgbà yẹn wá take time ẹ̀, ó ti mọ̀ pé àwa lọ wá AA.
In fact, àwọn kan tiẹ̀ máa ń sọ In fact, àwọn kan tẹ̀ máa ń sọ pé, ẹ wo, ẹ lọ fẹ́yàwó mi, ẹ wo wo wà, òun ló gbé dáadáa yẹn wá sínú ayé yín náà. Obìnrin yẹn náà máa wá dá wàhálà sí lọ́rùn, bí ìgbà pé bí obìnrin yẹn gan ló fa gbogbo nǹkan yẹn, whereas ẹ jọ ṣe nǹkan yẹn ni. So we pray that for whosoever is currently going through pains of this SS or whatsoever, that God should heal them and grant them a good life. So lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà nínú ìnira yẹn, Ọlọ́run á ṣàánú yín, Ọlọ́run á fún yín lálàáfíà. So from the stable of Mariam, Ibrahim and Mariam show, so à ń sọ fún yín pé ẹ try láti check genotype yín before kẹ́ tó lọ ṣe wedding.
Yín, ó wà very, very important.
So Ọlọ́run á bless yín o. Thank you so much and God bless you. Thank you.